لمركزنا ذا العلا لأنت الإمام تقود الأنام بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مدير لمركز.
حبيب.
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé ẹ̀, kó máa bá wọn sàábẹ́ Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó ṣàn gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó dọ́dọ̀ bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó méjèèjì tí wọ́n bí Maulana Sheikh Adam, àtàwọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, tó fi kárí gbogbo àwọn ọmọ kéwúrẹ́ tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó má ká kúrò lérí albarka ọlá Nabi wa Muhammad. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ máa retí káàkiri, òun ni ó jẹ́ kẹ́mi wọn balẹ̀, kọ́kàn wọn tutù. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn Al-Mustaqimu Billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá Láyégé pẹ́. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà. Madil Markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ gan. Gbogbo nǹkan ẹ ti tọ́ ṣe fún wa pé ojú yín gbọ́dọ̀ là sí nǹkan báyìí. A fẹ́ lọ sí bí lára ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa náà ni ọrọ̀ ajé ní gbogbo nílùú wa àti ní gbogbo àgbáyé. Ọ̀rọ̀ ń wáyé pé tọ̀ mọ́sálásí ti pọ̀ jù, ilé kéwú ti pọ̀ jù, ṣọ́ọ̀ṣì ti pọ̀ jù, ibi táwọn èèyàn fẹ́ fi ṣe kọ́mpínì àti ṣiṣẹ́ ọwọ́ gan ò sí. Ó wà lára nǹkan tó ń jẹ́ kí ọrọ̀ ajé kó máa mírẹ̀yìn, kí Ọlọ́run kó jẹ́ àrí pé.
Àkọ́kọ́ ni pé mo tọrọ gáfárà wípé a pẹ́ láti ìwòye ó yẹ ká ti ṣe tán.
Náà. Bẹ́ẹ̀ni sà.
But mashaynaha khutan kutibat alayna wa man kutibat alayhi khutan mashaha.
Akramakumullah.
مشيناها خطى كتبت علينا ومن كتبت عليه خطى مشاها.
ومن كتبت عليه خطى مشاها.
Bọ́lá ń ṣe la máa pẹ́ lé nìyẹn. So ìyẹn ó jẹ́ ìtìzáàrò àkọ́kọ́.
Akramakumullah.
Ká bọ́ sójú kíní ojú ìbéèrè tó béèrè.
Anakumullah.
Èèyàn ò ọ̀tọ̀ lẹ̀sìn,
Anakumullah.
ọ̀tọ̀ ní jíjẹ múmu.
Akramakumullah.
Ká máa sin lọ́hùn bẹ̀, ẹ̀sìn nìyẹn. Kò ní kí àwọn mọ́ṣáláṣí yẹn lówó, àbáwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń sin lọ́hùn kan lówó.
Allahu Akbar.
Mo sì rò wípé bó ṣe yẹ kí ṣọ́ọ̀ṣì náà rí nìyẹn.
Akramakumullah.
Gbogbo ìgbà tá a wà kéékèèké tí ṣọ́ọ̀ṣì wà, láì pé ń jọ Sunday nìkan òun ni ẹ ní rí Monday kí ṣọ́ọ̀ṣì kan máa pariwo. Ọjọ́ sìn láì pé gbogbo ojoojúmọ́ òun ni wọ́n fi wọ́n á máa sọ òwe tá a bá ní pé ó tálíkà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Torí èkúté ṣọ́ọ̀ṣì kí ló fẹ́ rí jẹ́ mbẹ̀?
Nígbàkàrà lọ bẹ̀.
Àwọn iṣẹ́ wọn ìgbàkàrà wọn ìgbé sára lọ bẹ́ẹ̀. So yóò tíkà. Ó fi hàn pé ilé ìjọsìn yìí ṣe ilé owó.
Allahu Akbar. Òun ṣe torí owó ni wọ́n ṣe dá kalẹ̀.
Rárá rárá. So ìyẹn jẹ́ àwọn nǹkan àkọ́kọ́ téèyàn ó fi di yardstick téèyàn ó fi wọ̀n.
Akramakumullah. Naam.
Ẹbí tẹ̀sùn bá ṣe pọ̀, bó ṣe mọ ìsìnmí sí tó ń sa tó ń ṣe kíní, ọ̀tọ̀ ló ń sa ìsìnmí, Òun pe orúkọ Ọlọ́run. Ó kò lè kà.
Akramakumullah, akramakumullah.
Ó nìyẹn. Téèyàn bá kéwú àbí ó kàwé, muharabatul jahal wa muharabatul ummiya.
Akramakumullah sir.
Ó nìyẹn. Ó fẹ́ gbọ́n àìmọ́kà, àìmọ́kọ, kò gbọ́n nù. Muharabatul jahal, ignorance. Pé kíní yìí mi ò mọ̀, àìmọ̀ yẹn ó ní ignorance.
Akramakumullah sir.
Èèyàn lè kọ kó kà, síbẹ̀síbẹ̀ kó jẹ́ ignorant. Oh.
Anakumullah.
Ó lè mọ̀ ọkọ kó mọ̀ ká, ignorant dẹ̀ ni, ó ti kúrò ní literate.
Akramakumullah.
But ignorance ààrẹ kò gbọ̀nù.
Akramakumullah. Ihun tó yẹ kó ignore yẹn kò tí ignore náà ni.
Ní tó yẹ kó ignore kò sí. Bá ń wọnú Nizam Talim.
Akramakumullah.
Ó wà ń bẹ̀. So muharabatul ummiya, kò fẹ́ pé bí màmá rẹ̀ ṣe bí ẹ.
Anakumullah.
Níjọ́ tán bí ẹ, wọn bí ẹ kó o mọ́kọ.
Allahu akbar.
Màmá bí ẹ bẹ́ẹ̀ kalẹ̀ ni. Òun ni ummiya. Wọ́n fi tì sára àyẹ́ ẹ̀ wípé ummiyu. Ó tún yàtọ̀ sí èyí táwọn Yẹ̀húdí máa ń lò, tálùkùránì sọ. Ummiyu táwọn Yẹ̀húdí máa ń lò kìí ṣe ẹni tí ó mọ́kọ mọ́kà, ẹni tí èyí ṣara wọn.
Allahu akbar.
Ẹni tí èyí ṣe jù bí wọn, òun ni ummiyu yẹn.
Kò wọnú sákù wọn.
Kò wọnú sákù wọn. Tó láwọn náà kára wọn sí Ṣáàbùláì Mukhtar.
Akramakumullah.
So ẹni tó bá jẹ́ pé ẹ̀yin kìí ṣe Ṣáàbùláì Mukhtar, ummiyu ni lọ́dọ̀ wọn.
Nínú definition wọn.
Nínú definition wọn tí wọ́n àwọn ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Akramakumullah. Akramakumullah.
Nínú Nizam Talim tí mo wí yẹn, bàbá pé àwọn sì lọ bá mi mú wá, so àárí àmú ìyẹn ni ìbéèrè tó béèrè ẹ̀mí.
Ọ̀rọ̀ ń lọ bẹ̀ pé ẹ ti sọ wípé sísin lọ́hùn àti ohun tá a jẹ méjèèjì jọ ń rìn pọ̀ ni. Wọn àdẹ̀ ń ṣe kankan náà. Bó ṣe wá rí i nísìn, béèyàn ò bá rí nǹkan jẹ kò ní rírun kí.
Àìrọ́ ni. Bí o bá rí nǹkan jẹ, wípé kò ní rírun kí yẹn fi ìhà yẹn kúrò. Ó lè rírun kí dáadáa. Tọkàn yẹn bá wà ń bẹ̀. À ń gbàwẹ̀, à jẹun ni. But àìjẹ yẹn, àìmú yẹn, tá a fi bí panú, kò ní ká má rí nǹkan kan ṣe. Sáàrì tá ń jẹ, tàfífù ni Ọlọ́run fi ṣe fún wa. Ẹlòmíì ò wá mọ sàárì jẹ. Kò lè jẹ sàárì, kò ní lọ. Wípé ó jí lóru kó wá jẹun, kò mọ̀ ṣe. Bí àgbà yípo bẹ́ẹ̀ yẹn ni ó máa gbà. Ó jẹ, ó ṣínú tán, kò tún lè jẹ nǹkan kan míì.
Ó tún dì sínú ọjọ́ kejì.
Ó tún dì sínú ọjọ́ kejì.
Bára tiẹ̀ ṣe rí.
Ó sì ń kírun. Ó ń sin lọ́hùn.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ yẹn. So ebi kọ́ ló ń jẹ́ kí èèyàn má sin lọ́hùn. Mo mú yẹn wá lápèjúwe.
Akramakumullah.
Naam.
Níbi tọ́rọ̀ wá wà ní pẹ́tọ̀, Gbogbo nǹkan ń lọlẹ̀, ọrọ̀ ajé mí sẹ́yìn pé ṣé ká wá ṣe ìpèpè lọ bí pé kí wọ́n stop.
Mo kàwé ò ní kó lówó.
Náà.
Mo kéwú kò ní kó lówó. Mistake tí gbogbo wa ń ṣe wọ́n ní pé a bá ti pé ẹnìkan kàwé, ìwé tó kà yẹn, níjọ́ tó ti wọlé ìwé láti rò wípé tí ẹ ti dà.
Allahu Akbar. Pé ìwé tó ń kà yẹn ojú ọ̀nà là ní.
Ojú ọ̀nà ọ̀la ni. Rárá rárá rárá. Àwọn òyìnbó tó mú níjọ́ tí wọ́n wá, tí wọ́n ń gbàyàn síṣẹ́,
Anakumullah.
iṣẹ́ wọn tí wọ́n dálẹ̀ tí wọ́n ń gbàyàn síbẹ̀, dédé owó tí yóò fi lọ, yóò fi máa wá, yóò fi padà, yóò tún fi wá ńjọ́ kejì, òun ni wọ́n ń ṣírò fún, òun lówó oṣù tó ń gbà.
Allah.
Kìí ṣe kó fi lówó.
La ilaha illallah. N tó ṣáà máa sustain ẹ̀ tí tó máa fi present níbi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Kò ní lájẹṣẹ́kù.
Kò ní là á.
La ilaha illallah.
Ó lè lájẹṣẹ́kù díẹ̀díẹ̀. Àjẹṣẹ́kù yẹn ò mí ní polówó.
Allah.
Ìbéèrè mi tún mọ kí n mọ ibi tí mo fẹ́ lọ.
Akramakumullah.
Lára àwọn yẹn náà ni mo sì dúró.
Naam.
Mo sì ń but mi.
Ọ̀nà tọ́nẹ̀lì ẹ̀ náà ni ẹ ṣe ń rìn sà. Akramakumullah.
Ní bá rí fẹ́ yẹ gẹ̀rẹ̀ kúrò lórí ẹ̀, dá mi padà.
Naam.
Ẹ̀yìn mistake tá a ṣe, òun ni ká ti rò wípé ẹni tó kàwé ó ti rọ́nà, òun ló wá ran àwa tá à ń kéwú náà.
Okay sir.
Wípé tó bá ti kéwú, àlùbáríkà nìyẹn, kó gbàgbé yẹn, ó ti lálùbáríkà nìyẹn. Àlùbáríkà yàtọ̀ o, owó yàtọ̀, nǹkan ọrọ̀ yàtọ̀, ọlá yàtọ̀ pàápàá.
Allahu Akbar.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Albarka.
Bẹ́ẹ̀ni.
Ọrọ̀, ọlá.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Owó.
Allahu Akbar.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí n mú definition yẹn, kí n wá rọra ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan díẹ̀díẹ̀. Waja'alani mubarakan aynama kuntu.
La ilaha illallah.
Qala inni abdullahi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Inni abdullahi atani alkitaba waja'alani nabiyya waja'alani mubarakan aynama kuntu wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
Waja'alani mubarakan aynama kuntu. Ọlọ́run ṣe mí lẹ́ni tó lálùbáríkà ní gbogbo ibi tí ń bá dé.
Akramakumullah.
Ṣànábì Ìsá lówó, kò kọ́lé, kódà kò aṣọ ẹ̀ ó fọwọ́ kàrà ní bóyá kò ju mẹ́ta àbí mẹ́rin lọ.
Allahu Akbar.
Ó sì lálùbáríkà.
Allahu Akbar.
Qala inni abdullahi atani alkitaba waja'alani nabiyya waja'alani mubarakan aynama kuntu.
Waja'alani waja'alani Gbogbo bí ṣe ń bá dé báyìí, mubarakan.
Allahu Akbar.
Alálùbáríkà ni mí.
Allahu Akbar.
Wa awsani bis-salati waz-zakati ma dumtu hayya.
A fẹ́ lọ ibi tí mo fẹ́ àyà kan ẹnu ibi tí mo fẹ́ lò nìyẹn.
Àlùbáríkà yàtọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àlùbáríkà ò ní olówó.
Ah ah.
Kò ní pé kó lọ́lá.
Sì ní kéèyàn lọ́rọ̀.
Kò ní kéèyàn lọ́rọ̀. Ìkan nìyẹn. Ẹ máa tó máa ń yà mí lẹ́nu. Àwọn èèyàn wá pé, ah, ó ní àlùbáríkà. Torí pé ó lówó lọ́wọ́. A mọ̀ ìyàtọ̀ ẹ̀.
Allahu Akbar.
Wípé owó kọ́ làlùbáríkà.
Àmọ́ pẹ́rẹ́gì tán fi ń wọ̀n.
Rárá, a mọ̀ ìyàtọ̀ ẹ̀ ni. Owó kọ́.
Akramakumullah.
Ẹ̀yìn ààrẹ ni tí ò sin lọ́hùn tó ní owó, kò mọ bọ́n ṣe ń bẹ́ pàápàá.
Allahu Akbar.
Ó ní owó buhaya. Ẹ̀yin náà máa mọ̀ wọ́n, mi ò fẹ́ máa dárúkọ.
Allahu Akbar. Allahu Akbar.
Kìí ṣe pé ẹ̀yìn, ó máa dúà ṣe ló jẹ́ kó lówó, ó ṣe kinní kan ló jẹ́.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
So Ọlọ́run máa ń fi pẹ́rẹ́gì tó bá wùn, tó bá wùn, ó máa fi ń wọ́n fún kálukú ni.
Allahu Akbar.
Naam. So ìyẹn ọlá, èèyàn lè lọ́lá kó má lówó. Wà á rí báyìí, wà á máa rí pé, ah, ọlá wà lára ilé yìí. Ọlá wà lára ẹ̀, kò sì ní kọ́bọ̀.
La ilaha illallah. Bó bá ń sọ pé òun ò lówó lọ́wọ́, àwọn èèyàn ò ní gbàgbọ́.
Wọn ò ní gbàgbọ́. Wọ́n ní, ah, ṣé bó ṣe rí ló
Bọ́dì lágbára, àmọ́ ẹ́ńjìnì yóò rìn.
Bẹ́ẹ̀ dẹ̀ ni òótọ́ ni.
Allahu Akbar.
Àwọn ọba lọ́ba lọ́ba yẹn, ọlá ni wọ́n ní. Kí wọ́n wá pé nítorí pé lágbájá jẹ́ ọba, ah, owó tó máa wà lọ́wọ́ ẹ̀, owó tó kéré, tí ó tó pọ̀ ni.
Allahu Akbar.
Ó lè má ní. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Akramakumullah.
Èèyàn lè lókìkí. Wọ́n ń gbọ́rọ̀ ẹ̀mí, wọ́n ń gbọ́rọ̀ ẹ̀mí, wọ́n ń gbọ́rọ̀ ẹ̀mí. Àwọn èèyàn á rò pé bó ṣe lówó nìyẹn. Wọ́n bá lọ bá, wọ́n bá gbé bùkátà lọ, wọ́n tanra wọn ni. Tó bá ní pé òun ò ní, wọ́n á ní, àá, ahun ni tí ahun ẹ̀ ò dáa. Wọ́n máa kà á sí pa ahun ni.
Allahu Akbar.
So ìyẹn. Ṣé mo ti ṣàlàyé mẹ́tẹ̀ẹ̀ta?
Bẹ́ẹ̀ ni sà.
أكرمكم الله.
Naam. Àwọn nǹkan tó tún máa wá ń dà wá láàmú. Sinaa. Ṣé sinaa? Ṣé wà mẹ́?
أكرمكم الله. تمهيد في الغرض من التعليم.
Ẹ̀hẹ́n. Temhid fil gharad min at-ta'lim.
Akramakumullah.
Torí kí la ṣe ń kíw, la ṣe ń kẹ́kọ̀ọ́.
Anakumullah.
إن التعليم على نوعين.
Méjì ni ẹ̀kọ́.
هما التعليم الصناعي والتعليم الكتابي.
Kéèyàn mọ̀ ọkọ̀ kó kọ báyìí, kó kà báyìí. Kìtàbí nìyẹn.
Akramakumullah.
Sinai òun ni iṣẹ́ ọwọ́. Ẹ̀kọ́ náà ló fẹ́ kọ́. Ó fẹ́ kọ́ mechanic, ó fẹ́ kọ́ carpentry, tailor, tailoring ó fẹ́ kọ́. Gbogbo àwọn nǹkan yẹn ó fẹ́ kọ́. Ẹ̀kọ́ Sinai nìyẹn.
Iṣẹ́ ọwọ́.
Iṣẹ́ ọwọ́.
ولكل واحد منهما وسيلة تؤدي إليه وغاية يهدف إليها.
Ó lọ́nà téèyàn ó gbà débẹ̀, ó sì níbi òréré tó ń lọ.
أما الغاية من التعليم الصناعي
Àmọ́ òréré tí èèyàn ń lọ bí ó kọ́ṣẹ́ ọwọ́,
فتحصيل المعيشة.
Kó lè rí jẹ.
Allahu Akbar. Anakumullah.
Kò sí ìwé ńbẹ̀ o, kò sí kéwú ńbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sir.
ومرافق الحياة
Kó sì lè gbádùn.
من تهيئة الطعام والشراب.
Láti lè ṣe ní rọrùn bó ti jẹ, bó ti mu, bó ti wọ̀, bó ti gbé, bó ti gùn.
واللباس. والسكن. والمركوب. ووسائل الانتقال من مكان إلى مكان.
Àti means of transportation láti ibìkan sí ibìkan.
ونحو ذلك.
Àti tó bá jọ bẹ́ẹ̀.
مما بدأ مع الإنسان منذ البداية الأولى.
Léyìí tó dàgbà mọ́ èèyàn níjọ́ téèyàn ti wà, béèyàn ṣe ń dàgbà ní gbogbo nǹkan yẹn ń dàgbà.
ولم يلتزم الإنسان وسيلة واحدة في كل مكان.
Àwọn èèyàn gbójú pọ̀nà kan náà níbì kan náà.
بل كانت تختلف باختلاف المحيطات.
Ọ̀nà tí wọ́n ń gbà yàtọ̀ ọ̀tọ̀, bí agbègbè tí wọ́n ń gbé ṣe yàtọ̀ ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan yẹn yàtọ̀ ọ̀tọ̀.
Akramakumullah.
وكانت تتغير بتغير البيئات حتى انتهت إلى الأجهزة الميكانيكية التي تدير العالم اليوم.
Ó ti jìn.
وكانت تتغير
Ìmọ̀ ayé yàtọ̀ọ̀tọ̀ síra wọn.
بتغير البيئات.
Bí àkálukú environment, bí kálukú ṣe wà.
Environment.
Ní ìsìn àwa wà ní àwa láfíríkà ń bì.
حتى
Akramakumullah.
Àwọn wàsílà tá fẹ́ fi ojúpọ̀nà tá fẹ́ fi rí nǹkan ṣe, ó yàtọ̀ sẹ́ni tó wà ní Europe. Lápèjúwe, ẹni tó wà láfíríkà ń bì tó ń bá wọṣọ tàbí tí ò wọṣọ, tó ti lo àwọn nǹkan díẹ̀díẹ̀ kan tó kàn fi bo ara, ó ti tó bí ẹ̀ ṣe rí.
Akramakumullah.
Ó yàtọ̀ sẹ́ni tó wà ń lo òyìnbó tó yẹ pé yìnyín gbogbo ẹ̀ tútùtù ni.
Kò tó bẹ́ẹ̀ kó wọṣọ fẹ́lẹ́fẹ́lẹ́.
Kò tó bẹ́ẹ̀, yóò máa wá tó tí ó ṣe tí ó wọ̀ tí ó sì fi so bùkátà wọn máa nídìí sí pé kán máa wá nǹkan tó tó so wọn ò fi máa ṣe bí wọ́n ṣe
Anakumullah. Akramakumullah. Anakumullah. Bí wọ́n ṣe máa rí iṣẹ́ mi wọn ṣe ń bẹ́ẹ̀.
bí wọ́n ṣe máa ríṣẹ́ mi wọ́n ṣe.
Akramakumullah.
Naam.
وكانت تتغير بتغير البيئات حتى انتهت إلى الأجهزة الميكانيكية.
Tó fi wá parí síbi pé gbogbo kálukú wá nírin iṣẹ́ tí wọ́n ń lò, machine
Apparatus.
Machine tí kálukú ń lò, mechanical apparatus tí wọ́n ń lò.
أكرمكم الله. التي تدير العالم اليوم.
Ló ń lo ayé ní ìsìn.
برا وبحرا.
Barran wa Bahran, ẹni tó wà lódò àti ẹni tó wà ní ọ̀dàn.
Bahran. Orí ọ̀dàn.
وجوا ونفقا.
Kò sẹ́ni tó ń gbé òkè, but à ń rìn lókè.
Anakumullah.
أكرمكم الله.
À ń rìn lókè, à ń wọ aeroplane.
Bẹ́ẹ̀ni sọ.
حياكم الله.
Aeroplane ò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Allahu akbar.
Bùkátà ló sì gbé débi pé a fẹ́ rìnrìn tó jìn.
Bẹ́ẹ̀ni.
Ìrìn tó jìn yẹn, à ń wá kánàkò. Àkọ́kọ́ mú ẹṣin, à ń lò ó kúrò lẹ́ṣin, à ń lo mọ́tò.
Tahmilu athqalakum.
Ó kúrò mọ́tò, à ń gun pléènì. Pléènì yẹn, àwọn kan ni wọ́n ṣe. Ṣíṣe tí wọ́n dẹ̀ ṣe tẹ̀síhìlù safar
Bẹ́ẹ̀ni.
min makanin ba'id li ihtiwa'ul ard
Akramakumullah.
pẹ̀lú ọ̀nà kan téèyàn ó fi kánàkò.
Akramakumullah.
Òun ni.
Ila baladin lam takunu balighihi illa bishiqqil anfus.
Illa bishiqqil anfus. So ìyẹn nìyẹn.
Akramakumullah.
أما التعليم الكتابي
Àwa ń kọ, à ń kà.
فهو نقل المعتقدات.
Òun ni kí la dì ọkàn, kí la ń sìn.
Akramakumullah.
Wá gbé ẹ̀sìn yẹn, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ nǹkan. Mò ń bọ̀, mò ń bọ̀.
والقيم.
Ìgbà táwọn ancient Egyptian tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú hieroglyphic. Hieroglyphic yẹn ni wọ́n fi ń kọ nǹkan kalẹ̀, ni wọ́n fi ń dè é. But àwọn tẹ́ máa bá lọ́dọ̀ wọn ńgbà yẹn, àwọn olóòṣà, àwọn tí wọ́n ń sin nǹkan ni. Ẹ bá ní màábìdù wọn.
Naam.
Tí wọ́n fi ń de àwọn nǹkan mọ́lẹ̀ pé kíní báyìí, kíní báyìí, wọ́n kọ kalẹ̀, wọ́n yà. Òun ni.
وهو نقل المعتقدات والقيم والسلوك من رجال الدين إلى طبقات الناس.
Allahu akbar.
Àwọn èèyàn ń bẹ́ranko sọ̀rọ̀.
Allahu akbar.
Kíní
حياكم الله.
wọ́n ń bẹ́ranko sọ̀rọ̀.
Akramakumullah.
Àwọn tó máa ń fẹ́ranko ṣeré yẹn, kìnìún, gbogbo ẹranko tó burú wọn ò fi bá wọn. Gbogbo nǹkan tó burú yẹn, wọ́n á sì máa bá a sọ̀rọ̀, a máa gbọ́.
Wọ́n á control ẹ̀.
Wọ́n á control ẹ̀.
Akramakumullah.
Kódà igi bẹ́yìn, bí igi bí pọ̀pá báyìí ni wọ́n kàn rọra máa mú. Àti pé kìíní pé fò, yóò sì fò. Yóò ṣe kíní, gbogbo ẹ̀ ni yóò máa ṣe.
Allahu akbar. Allahu akbar.
Tó súnmọ́ tòsí làwọn tàwọn Fúlàní tó yẹ pé ọ̀pá kan ṣo báyìí ní ó fi da igba màálù.
Èyí tó súnmọ́.
Ibi tó bá sì fẹ́ kó kọrí sí ní ó mọ̀ kọrí sí. Ó bá fẹ́ kó sáré, yóò sáré. Ó bá fẹ́ kó rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kódà yóò bá sọ̀rọ̀.
Yóò bá sọ̀rọ̀ tí ó mọ̀ gbọ́. Tẹ́lòmí ò lè gbọ́, tẹ́lòmí ò lè sọ.
Allahu akbar.
أما وسيلة التعليم الصناعي فتختلف باختلاف الحضارات.
Ẹ̀kọ́ ká níṣẹ́ ọwọ́.
Akramakumullah.
وسيلته
Ọ̀nà ẹ̀
تختلف باختلاف الحضارات
ìyá ìmá yàtọ̀ bí civilization bá ti rí àti bí culture bá ti rí
والثقافات
Akramakumullah.
والمعارف
àti bí mọ̀ yín bá ti rí
والتطورات التي تمر على الإنسان
àti bẹ́ẹ̀ ṣe ń dàgbà dàgbàsókè dàgbàsókè.
أو يمر عليها. للرعيل الأول من البشرية
Láti bí àkọ́kọ́,
فضل كبير.
àwọn lọ́lá, àwọn tó wà ní generation àkọ́kọ́ yẹn lọ́lá.
Akramakumullah.
فضل كبير على من بعدهم.
Wọ́n lọ́lá tó pọ̀ lórí gbogbo àwa tá a wá dé lẹ́yìn lẹ́yìn.
في اكتشاف سبل العيش
Báwo láti wá ọ̀nà, báwo láti jẹ,
Akramakumullah.
ومرافق الحياة
báwo nìṣẹ́mi wó ti rọrùn,
من بناء مساكنهم
láti báwo la ṣe fẹ́ kọ́lé
بالأخشاب
pẹ̀lú igi, pẹ̀lú kókó.
والأقبال
La ilaha illallah.
Kókó ni wọ́n kọ́ fi ń kọ́lé. Bẹ́yẹ ṣe ń kọ́lé yẹn, láì pé kókó náà ló fi nílé ẹ̀.
Akramakumullah.
Bẹ́ẹ̀ làwa náà ń kọ́lé.
أو بالأحجار
Àbí kó wá di pákó àbókúta.
Akramakumullah.
حتى انتهت بالقوارير.
Tó fi wá di pé a wá fi irin àbí aluminium a fi wá ṣe.
Akramakumullah.
ومن نسج ملابسهم من الصوف والقطن أو الحرير.
Àti báwo la ṣe ń ránṣọ, báwo la ṣe ń kó bẹ̀rẹ̀ láti awọ ẹran ni wọ́n wọ̀. Ó fi wá di pé ẹ ti ẹ̀ha wọ́n sì máa kọ́ ọmọ kéwú.
والقطن
Allahu akbar.
Iṣẹ́ ọwọ́ yìí kò dí wọn lọ́wọ́ kán tún kọ́ mọ́ ń kéwú.
Kò dí wọn lọ́wọ́ láti kọ́ wọn kéwú.
Kò dẹ̀ dí wọn lọ́wọ́ àti sin lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Ìyẹn ení. Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lóko. Èèyàn kúrò nídìí kéwú. Kí lẹ̀ lọ ṣe ń lé ẹ̀yìn gan mọ́ ni wọ́n. Dr. Abdullateef yìí, wọ́n wà ń bẹ̀.
Abdulatif Sayuti.
Àfáà Hussein Ìjókòó ni wọ́n lẹ́nìkan mú wọn lọ bẹ̀, gbogbo ayé náà la lọ. Pé wọ́n fẹ́ káwọn ṣe máa dáko. But gbogbo takọlùbát oríṣiríṣi kò jẹ́ kí kinní yẹn, kò jẹ́ kó lè ṣe ṣe. But wọ́n dà níyẹn.
Láti máa fi hàn wá wípé ibẹ̀ lọ́jọ́ ọ̀la wà nípa jíjẹ lójú ọ̀nà.
Kéwú kò ṣe kéṣìlẹ̀ kéwú kò mí ní pé ẹni ní nǹkan kan tẹ́ máa ṣe. So èèyàn wàá ṣọ́ nǹkan mẹ́ta.
Náà.
Ẹmu mẹ́ta tó wà lára kálukú.
Always control your M.
Àwọn máa control ẹ̀, máa control ẹmu rẹ ní gbogbo ìgbà.
Mouth.
Mouth, ẹmu ni.
Ẹmu ló ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Control ẹnu ẹ yìí.
Control your M, control your mouth.
Mouth.
Náà.
Mind.
Ẹlẹ́ẹ̀kejì, mind. Nafsu rẹ.
Akramakumullah.
Control ẹ̀.
Mood.
Mood ẹ. Kí lẹ̀ ń pè?
Hal.
Hálù rẹ, ìṣesí ẹ, control ẹ̀.
Money.
Owó rẹ, control ẹ̀.
And manner.
Mánà, ìwà rẹ, control ẹ̀.
Mmm.
M M M M wọn lọ 419 kọ́lá sọ. Ẹ̀hẹ́n.
M mẹ́rin lélẹ́yìí.
M mẹ́rin.
Márùn. Mouth.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Wal qaribu ba'idun idha abghadta.
Ẹni tó sì súnmọ́ ẹ, ó jìnnà tó bá tẹ bá ń bínú síra yín.
Wal asiru yasirun idha sabarta.
Ẹni tó le yóò dìrọ̀rùn tó bá ní sùúrù, tó bá lágbèémọ́ra.
Allahu akbar.
Wal yasiru asirun idha jaza'ta.
Ẹni tó rọrùn yóò di nǹkan tó le, tó ṣòro tó bá ń kanra.
Al-amru kulluhu fika idha fahimta.
Ara ẹni gbogbo ọ̀rọ̀ wà tó bá gbọ́yé.
Bẹ́ẹ̀ni.
Wa yadi'u minka idha ghafalta.
Yóò sọnù mọ́ ẹ lọ́wọ́ tó bá fọnú fọ́nra.
Ọ̀dọ̀ ẹni manual wà àti remote control.
Bẹ́ẹ̀ ni.
Ad-damir huwa khayru qaidin.
Conscience ẹ, khairu qaidin, òun ló dájú ní nǹkan tó ń kọ control èèyàn tí ó máa darí ẹ̀.
Akramakumullah.
Wa husnul khulqi huwa khayru qarin.
Ìwà tó dáa. Ìwà tó dáa, òun ni Òun ni ẹni tó dáa jù lẹ́ni tó ń báyàn lò, tó ń báyàn gbé.
Huwa khayru qarin. Wal aqilu huwa khayru sahibin.
Kéèyàn ní làákàyè, ọ̀rẹ́ tó ga jù ni tí ò ní dání.
Tí ò ní dání.
Wal adabu huwa khayru mirath.
Ogún téèyàn ń jẹ tí ó pẹ́, òun náà ni kéèyàn ní adab, kó lẹ́kọ̀ọ́.
Allahu akbar.
Wasidiqu huwa khayru shahidin.
Òótọ́ tó bá wá ní, òun ni
Ẹlẹ́rìí.
Ẹlẹ́rìí, olùjẹ́rìí tí ó tí ó máa Bẹ́ẹ̀ ni.
Ó máa wà pẹ̀lú yẹn gbogbo gbà.
Wa man arafa qadra nafsihi lam yatlub qadraha minan nas.
Ẹni tó bá mọ̀ wọn ara ẹ̀.
La ilaha illallah.
Ẹni tó bá mọ̀ wọn ara ẹ̀ kò ní máa wá báwo lòun ṣe rí, ṣóun tóbi lọ́wọ́ àwọn èèyàn ní ṣóun kò ní wà.
Allahu akbar.
اسمع ثم ابتسم ثم تجاهل.
Gbọ́.
ثم ابتسم.
Smile.
Rẹ́rìn, smile.
ثم تجاهل.
Mójú kúrò.
Allahu Akbar.
رحم الله امرأ تغافل ليبقى الود.
Ah, Ọlọ́run kó bá mi kẹ́ ẹrú kan.
تغافل
Ó gbójú kúrò
ليبقى الود.
kí ìfẹ́ lè pa kó lè wà.
Sì lè retain ẹ̀.
Kó lè retain ìfẹ́ ẹ̀.
فنقاء القلب ليس عيبا.
Kọ́kàn mọ́ kìí ṣe àbùkù.
Kó o má ní kínníkínní sẹ́nìkan lẹ́mìí.
Bẹ́ẹ̀ni.
والتغافل ليس غباء.
Kó máa wá rí kó lóòrí yẹn, kó máa mójú kúrò, kìí ṣe pò gọ o.
والتسامح ليس ضعفا.
Kó máa ṣàmójú kúrò kò mí ní ipò lẹ.
والصمت ليس انطواء.
Kó dákẹ́, kó rí báyìí kó dákẹ́.
ليس انطواء.
Kìí ṣe pé kìí ṣe pé
ليس انكماشا.
Ó kàn káràtì.
ó kàn káràtì.
بل هي أخلاق وتربية وعبادة.
La ilaha illallah.
Ìwà ni, ẹ̀kọ́ tí wọ́n kọ́ ẹni,
وعبادة.
ìbáàdà ni.
Ó sì fi ń sin lọ́hùn.
Òfin sin lọ́hùn ni.
لا
Kìí ṣe pé ẹni tó ní gbogbo yẹn ká sọ pé ẹ̀ ó gọ̀ ni. Rárá, ọ̀lẹ àà.
Àbọ̀ lẹ́ni.
لا تحزن على أولئك الذين سقطوا من شجرة حياتك.
Ṣọ́ra àwọn ewé nínú ìgbésí ayé, àwọn èyí tó jábọ́, má wo Má banújẹ́ lórí ẹ̀ pé àwọn ewé yìí ṣe wá jábọ́
لا تحزن عليهم. من شجرة حياتك.
nínú igi ìgbésí ayé ẹ̀.
لقد كانوا أوراقا هشة.
Ṣọ́ra àwọn ewé tó jábọ́ yẹn, ewé tó ti gbẹ ni, kò wúlò.
اختبرتهم الرياح فأخذتهم بعيدا عنك.
Ah, ẹ̀yìn ìgbà ló gbé wọn dé tí ó sọ atẹ́gùn, ó fẹ́ atẹ́gùn ló bá fẹ́ wọn dànù. Má wulẹ̀ banújẹ́ pé "Ah, àwọn eléyìí ṣe jábọ́."
Ó ti gbẹ tẹ́lẹ̀.
Ó ti gbẹ tẹ́lẹ̀.
Kò ní gbòǹgbò tí ó fi dúró lára gitẹ́ mọ́.
وحافظ على أولئك الذين إذا عصفت بك الأيام وجدتهم بقربك صامدين.
Di àwọn nǹkan mú tó yẹ pé àwọn yẹn, gbígbà bá dé tí gbogbo ẹ lé, wàá bá wọn wàá bá wọn lẹ́gbẹ̀ẹ́ ni tí wọ́n dúró gbọ̀n.
وجدتهم بقربك صامدين. لا يتغيرون.
Wọn ní change.
ثابتين.
Sàbìtì wọ́n dúró ni.
على عهد الصداقة والمحبة والوفاء.
Lórí pé ah, mo fẹ́ràn ilé, mo ní wàfáù sí,
Akramakumullah.
والصداقة.
Mo lọ́rẹ̀ẹ́ sí.
Àdéhùn ìjọ rẹ̀ yẹn wọn ò ní dalẹ̀ rẹ̀.
Àdéhùn ìjọ rẹ̀ wọn ní dalẹ̀.
Faqirun karim.
Olòṣì tí ò ní, kẹrímù, ó jẹ́ alápọ̀nlé èèyàn.
Akramakumullah. Istadi'a ahadul khulafa'i shu'ara'a Misra.
Ẹni yìí bá pé ẹntàwí, ó pe àwọn
Istadi'a ahadul khulafa'i.
Àwọn àlífà kan.
Istadi'a shu'ara'a Misra.
Ó wá pe gbogbo àwọn akọrin mọ́sàrì.
Fasadafahum sha'irun faqirun.
Gbogbo wọn wà ń bẹ̀, kí kálukú kọrin, wọ́n bá kọrin, wọ́n fún wọn lówó, wọ́n ó ṣe. Lẹ́ ẹnìkan bá wá, òun náà kọrin, òun náà fẹ́ kọrin.
Sha'irun faqirun.
Akọrin ni tí ó tó tòṣì.
Biyadihi jarratun farigatun zahiban ila al-bahri.
Ó ní apẹ̀rẹ̀ Akèrègbè
Akèrègbè. Fariga.
tí ò ní kankan nú.
Zahiban ila al-bahri liyamla'aha ma'an.
Ó fẹ́ mú lodò wípé òun fẹ́ lọ fi pọnmi.
Farafaqahum ila an wasalu ila dari al-khilafa.
Wọ́n wá sí, wọ́n jìjọ lọ, wọ́n wá fi jìjọ dé ọ̀dọ̀ khalifa yìí.
فبالغ الخليفة في إكرامهم والإنعام عليهم.
Àlífà yẹn wá Ó pọ́n wọn lé, ó kẹ́, ó yẹ́ wọn sí, ó bá fún wọn ní nǹkan.
لما رأى الرجل والجرة على كتفه ونظر إلى ثيابه الرثة.
Ìgbà tó wá rí, tẹ́nìkan wá rí pé, ah, èwo leléyìí táṣọ ẹgbó yìí tó wà láàrin wọn, tó ká gbé dání yìí.
Gbá kèrègbè lọ́wọ́ yìí. قال من أنت؟
Ló bá bi pé, "Ah, ta ni wọ́?
وما حاجتك؟
Kí n bùkátà tiẹ̀?"
فأنشد الرجل.
Lẹ́ni ẹ bá kọrin pé,
ولما رأيت القوم شدوا رحالهم.
Nígbà mo rí gbogbo èèyàn tí gbogbo kálukú de ẹ̀yìn Gàárì wọn.
Gàárì wọn.
إلى بحرك الطامي أتيت بجرتي.
Tí gbogbo kálukú ń lọ odò, lèmi náà bá tẹ̀lé wọn.
إلى بحرك الطامي
Wá sí ọ̀dọ̀ wọ àlífà yìí.
أتيت بجرتي.
Èmi náà gbé kèrègbè mi wá.
فقال الخليفة.
Àlífà bá ní,
املأوا له الجرة ذهبا وفضة.
Akèrègbè ẹyẹn, ẹ kówó sí kókún.
ذهبا وفضة.
Ẹ kó góòlù sí kókún.
فحسده بعض الحاضرين.
Àwọn tó wá jókòó wá pé, àá, ṣé ìtaṣọ ẹgbò yìí tí ó, kí lélẹ́yìí fẹ́ fowó ṣe?
وقالوا للخليفة.
Wọ́n bá sọ fáàlífà pé,
هذا فقير مجنون.
Wèrè leléyìí, kò mọ iye owó.
لا يعرف قيمة هذا المال.
Owó tó fún yìí kò mọ iye.
وربما أتلفه وضيعه.
Ó ṣeé ṣe kó yá pé gbogbo owó tó fún yẹn yóò dànù ni, yóò kàn parẹ́ ni.
فقال الخليفة.
Làlífà bá ní, Òun ló lówó ẹ̀, ẹ filẹ̀.
هو ماله. يفعل به ما يشاء.
Kó ṣe tó bá wù ú pẹ̀lú owó.
فملئت له جرته ذهبا.
Wọ́n bá mú akègbè ẹ̀, wọ́n bá fi góòlù, wọ́n fi kún.
فخرج إلى الباب.
Ló bá jáde lọ́dọ̀ àlífà.
ففرق المال لجميع الفقراء.
Ló bá mú gbogbo góòlù yìí àtowó àti gbogbo ẹ̀. Àwọn táwọn náà tò tí wọ́n wá síbi kíní tó yẹ pé aláìní ni wọ́n, ló bá bẹ̀rẹ̀ sí halẹ̀ wọn lọ́wọ́.
وبلغ الخليفة ذلك.
Làlífà bá ní, ah, wọ́n bá lọ sọ fáàlífà pé ẹni ta ní kò lówó, ta ní pé
Ta ni ò máa fún lówó, kò lè mọ iyì rẹ̀.
Kò lè mọ iyì ẹ̀. Ó dé ta ló ń ha.
فاستدعاه.
Làlífà bá ní ẹ pè wá.
وسأله عن ذلك.
Ló bá bi léèrè pé ń gbọ́ owó Kí ló dé tó fi há gbogbo owó tán?
Kí ló dé tó fi há gbogbo owó tán?
فقال.
Ló bá ní, àà.
يجود علينا الخيرون بمالهم.
Àwọn tó dáa jù nínú àwọn èèyàn yìí ló fún wa lówó yìí.
ونحن بمال الخيرين نجود.
Owó tí ẹni tó dáa jù fún wa yìí làwa náà á fi fún àwọn èèyàn.
فأعجب الخليفة بجوابه.
Àlífà bá, ah, ọ̀rọ̀ eléyìí mà tó ń.
وأمر أن تملأ جرته 10 مرات.
Ah, so akègbè ẹyẹn ẹ̀ẹ̀mẹ́wàá ní kẹ́ fi kún.
Ẹ bá wá mẹ́sàn-án sí.
Ẹ dọ́bù ẹ̀ lọ́nà mẹ́wàá.
Lọ́nà mẹ́wàá.
فقال.
Ló bá ní,
الحسنة بعشر أمثالها.
Orí mẹ́wàá tó fún mi, Ọlọ́run sọ nínú Al-Kùránì pé tí wọ́n bá ṣe dáadáa kan, mẹ́wàá la fi pààrọ̀.
Mẹ́wàá ló fi rà padà. A fún ọ nìkan.
A fún ẹ, ẹ̀hẹ́n.
Ìwọ mọ̀ pín ọ tọ́jú ẹ̀.
Ìwọ mọ̀, ò tọ́jú ẹ̀.
Àwa fún ọ mẹ́wàá, jẹ́ pé bàbá ń fún ọ. Bẹ́ẹ̀ ni ládàá tiwa náà ó ṣe máa pọ̀ sí.
Àtò.
فأنشد الفقير هذه الأبيات.
Ní ẹ̀yìn ẹni yìí
فأنشد هذه الأبيات الشعرية التي يتم تداولها عبر مئات السنين.
ó bá kọ orin. Orin tó kọ yẹn tí wọ́n fi fún ní gbogbo nǹkan yìí. Sẹ́ńtúrì kan, orin yẹn ń káàkiri ni.
الناس للناس ما دام الوفاء بهم.
Orin yẹn ni pé annasu linnasi
ما دام الوفاء بهم.
Àwọn èèyàn máa jẹ́ èèyàn tí trust bá wà láàrin wọn.
والعسر واليسر أوقات وساعات.
Ẹ̀yìn èèyàn ò rí ó le koko.
Àwòkọ́ọ̀tù ni ó lásìkò.
Allahu Akbar.
واليسر.
Yúsírù kó sì rọrùn, òun náà lásìkò.
وساعة.
Ó ní wákàtí.
وأكرم الناس ما بين الورى رجل.
Ẹni tó lápọ́nlé jù níyàn,
رجل تقضى على يده للناس حاجات.
òun lẹ́nìkan tó já sí pé Bùkátà àwọn èèyàn, bùkátà àwọn èèyàn, ọwọ́ rẹ̀ náà ti ń bíá ẹ̀. Kí ni bùkátà tiẹ̀ tó wọ́n ń bíá? Títa ló ń tún ṣe?
Bùkátà èèyàn mélòó ní bí alátọwọ́ tiẹ̀?
Bùkátà èèyàn mélòó ló ń bíá látọ̀dọ̀ tiẹ̀?
Allahu akbar. Su'alun yatatallabu al-jawaba.
So jawabun.
La taqta'anna yadal ma'rufi an ahadin.
Allahu Akbar.
Ọ̀rẹ́ èèyàn ń ṣe eré, má gé.
Ma dumta taqdiru wal ayyamu
Mutaratu.
Lópin ìgbà tó lágbára, má gé, jẹ́ ó máa ṣe.
Wal ayyamu tarat.
Fal ayyamu,
Ayyamu taratun.
ọjọ́ ayé ìgbà ni.
Mutaqallibatun.
Bẹ́ẹ̀ ni ti rí ọ̀la ò ní rí bẹ́ẹ̀.
Kò ní rí bẹ́ẹ̀.
Wadhkur fadilata sun'i Allahi iz ju'ilat.
La ilaha La ilaha illallah.
Iṣẹ́ Ọlọ́run, oore rẹ̀ tó ṣe,
Udhkur
máa rántí ẹ̀.
fadaila sun'i Allahi iz ju'ilat ilayka la laka 'inda an-nasi hajatun.
Tí wo tó tọ́lọ́run ní pé ìwọ ò ní bùkátà tí wo máa lọ báwọn èèyàn wípé kan bẹ̀ bíá.
Tó jẹ́ pé ọwọ́ tí ẹni ń bẹ lókè, Kò ń sọwọ́ tí ẹ ló wà ń sàlẹ̀.
Tó yá sí pé ọwọ́ tiẹ̀ ló wà lókè. Ah, ah.
Wọ́n bá ti kó fún ẹ, máa hà mọ́lé, jẹ́ ó jáde.
Ah, ah.
Qad mata qawmun wa ma matat fadailuhum.
Àwọn èèyàn ti kú.
Allahu Akbar.
Wa ma matat fadailuhum.
Gbogbo oore dáadáa tí wọ́n ṣe kò kú.
Wa 'asha qawmun
Wa hum fi nnasi amwatun.
Ẹlòmíín wà láyé yìí, ó wà láyé bí òkú lórí.
وعاش قوم
Hum fi nnasi amwatun.
Assalamu alaikum.
أكرمكم الله.
Àlékún kí àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
اللهم الله حياته.
Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, àlékún àláfíà ní gbogbo ìgbà, àlékún jẹ́rí ọ̀tá, Ọlọ́run ò ní gbọ́rọ̀ lẹ́nu yín. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Laqad ja'akum li ilafi ma'uzatan surat al-ikhlas. Ja'akum rasulun min anfusikum
عزيز عليه ما
antum harisun alaykum bil mu'minina ra'ufur rahim.
وإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
وليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
And hotel accommodation near the only mosque in Mecca and Medina. Free Zamzam water, fully air-conditioned transportation, free ziyara top ahead in Mecca and Medina, and professional coordination to ensure client satisfaction and religious scholars and escort and guide during tawaf and shopping and during last 10 days of Ramadan for Umrah. We are expecting you all to patronize Markaz Hajj and Umrah Services Limited. Our head office is at number 19/21 Marcus Road, Marcus Agege, Lagos State. You can contact us on 07015645287 and 0816875.